Mo rí àwọn kan tí wọ́n ń blame King Dr. Saheed Òṣùpá lórí issue Portable tí ó ń lọ lọ́wọ́ ẹ̀. I've seen like two, three or four videos on the internet and comments láwọn orí àwọn videos kan táwọn èèyàn sọ pé, "Ah, Saheed Òṣùpá ti jù báyìí lọ náà, kò yẹ kírú ẹ̀ máa lọ fọlọ́pàá mú Portable, kó máa wá gbé Portable lọ sí court," nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní irú opinion bẹ́ẹ̀ yẹn, it is a free world. Everybody is entitled to their own opinion. You are entitled to yours, I'm entitled to mine. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tí ẹ believe wípé King Dr. Saheed Òṣùpá should not have done that, ẹ wá gbọ́, ẹ̀yin lẹni fídíò yìí. Wọ́n ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ni wọ́n ń dẹ̀dẹ̀ láyé àtijọ́, nísìnyí ojú ni wọ́n ń mú tó. Tó bá lọ jẹ́ ẹran tí ó ju àwọn lọ ń kọ́, tẹ́ ẹ de àwọn sílẹ̀, bí kéèyàn de àwọn sílẹ̀ fún erin, elephant, ṣe mọ̀ pé ẹ̀kan tán ra yín ni. Nísìnyí ó ń bọ̀, ó ń bọ̀, ojú náà ń mú tó, meaning that when there is an issue, the best thing ni wípé kó o assess situation yẹn, kó o mọ the right thing tó yẹ kó o ṣe. As a person, I will not blame King Dr. Saheed Òṣùpá fún wípé wọ́n fi fọlọ́pàá mú Portable tàbí wípé wọ́n fi charge ẹ̀ sí court. I don't blame Saheed Òṣùpá. And àwọn kan tí wọ́n ń liken issue Portable àti Saheed Òṣùpá pẹ̀lú issue Saheed Òṣùpá àti K1, wípé ẹ ṣe bóṣùpá náà bú K1, K1 ò ṣe fi ọlọ́pàá mú Òṣùpá. Kò jọra wọn, ó yàtọ̀ síra wọn. I'm going to break it down. The first part wípé why would Saheed Òṣùpá stoop so low láti fọlọ́pàá mú Portable tàbí láti gbé Portable lọ sí court? Ah, kò sọ̀rọ̀ stoop so low nínú ẹ̀ o. Nígbà tí ọ̀rọ̀ Saheed Òṣùpá àti Portable yìí bẹ̀rẹ̀, ṣe mọ̀ wípé Saheed Òṣùpá kò kéré nínú ayé o, Portable náà ò kéré nínú ayé láàyè tiẹ̀, ṣùgbọ́n ipò bàbá là ń bá bàbá. Saheed Òṣùpá láwọn foot soldiers tó jẹ́ wípé even kó má command wọn wípé ẹ ṣe nǹkan báyìí, torí ìfẹ́ tán ní sí, they may do it. Àwọn kan wà tó jẹ́ ibi tí wọ́n kó Saheed Òṣùpá jẹ dé, wọ́n lè ti máa rẹ Portable lẹ́kẹ́ bẹ́ẹ̀ yẹn, kán ti máa dẹ́, kán ti máa dẹ́, kán ti máa plan nǹkan burúkú kan fún un unknown to Saheed Òṣùpá. Ṣe mọ̀ wípé àwọn kan wà, agbọ̀rọ̀dùn ni wọ́n, tí wà tèèyàn bá ń jà torí wípé wọ́n like ẹ̀, even tí wà tẹ́ni yẹn bá parí ìjà, ìjà yẹn ò ní tán lọ́kàn tiwọn, wọ́n sì máa hate ẹni yẹn. A lè fẹ́rù wọn kù láàrin àwọn fans. Àwọn fans kan wà tó jẹ́ wípé wọ́n rí Saheed Òṣùpá bí ẹni wípé tí ìdójútì kan bá ṣẹlẹ̀ sí Saheed Òṣùpá, àwọn gangan lójútì. So tí Saheed Òṣùpá ò bá tètè take action tó take yìí, kò sẹ́ni tó mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀. Àwọn kan lè ti máa plan ìjàmbá kan fún Portable unknown to Saheed Òṣùpá. Ó likely kan jẹ́ àwọn fans Saheed Òṣùpá tó like ẹ̀ tọkàntọkàn wípé, ah, èèyàn tiwa ni wọ́n ń yẹ̀yẹ́ báyìí, ọ̀gá tiwa ni wọ́n ń yẹ̀yẹ́ báyìí, ẹni táwa ń look up to ni wọ́n ń yẹ̀yẹ́ báyìí. Kán lọ dàgbò ẹ̀rú, kán lọ plan fún Portable, kán lọ nà án, kán ṣe é léṣe, ọrùn Saheed Òṣùpá ló máa wà, torí Portable fúnra ẹ̀ ti jáde wá ṣe fídíò some days ago tó ń sọ pé tí nǹkan kan bá ṣe òun, kìnnì kan kìnnì kan. So tí Saheed Òṣùpá ò bá tètè act bó ṣe act yìí, àfàìmọ̀ kó má regret ẹ̀, because tí àwọn kan bá lọ nà Portable, even gan ó lè má jẹ́ àwọn fans Saheed Òṣùpá. Ṣé ẹ mọ̀ wípé ẹnu já wáyà ní Portable, ó lè ti ṣe àwọn kan tó ti ń dẹ́ lẹ́kẹ̀ẹ́. So wọ́n á wá lo opportunity wípé òun àti Saheed Òṣùpá ń jà, tó bá lọ ṣe léṣe ńkọ́? Saheed Òṣùpá dẹ̀ lè má mọ anything. The first suspect lójú àwọn ọlọ́pàá, òun ni Saheed Òṣùpá. Ẹni ẹlẹ́ni tó yẹ kó máa wà ní show ẹ̀ jẹ́jẹ́, á máa lọ, á máa bọ̀, á máa pààrà police station, á máa pààrà. Ọlọ́run ò ní jẹ́ ká rẹ́jọ́. The best thing Saheed Òṣùpá could do, òun ló ti ṣe yẹn. Nísìnyí, gbogbo àwọn fans Saheed Òṣùpá tínú ń bí wípé Portable ó rí Saheed Òṣùpá fín, nísìnyí ara wọn máa ti lọ sílẹ̀, ara wọn á ti balẹ̀, inú wọn dùn that Saheed Òṣùpá has acted. Àwọn kan gan nínú àwọn fans, wọ́n sọ wípé tí Saheed Òṣùpá ò bá act, àwọn máa bínú. So now that he has acted, bó ṣe act yẹn, ó gbé gba ọ̀nà òfin, ó better o. Gbogbo àwọn fans Saheed Òṣùpá tínú ń bí wọn, wàláì, látàdán yẹn mo notice wípé inú gbogbo wọn ń dùn, ara wọn ti balẹ̀. Whatever the outcome of the court tí ò bá wà jẹ́, inú wọn dùn wípé at least Saheed Òṣùpá ti jojú ẹ̀.
Ó ti fọlọ́pàá gbé, because as at the last time I checked, kò tí ì meet bail conditions tí wọ́n fún un. So àwọn fans, inú wọn máa dùn. Tí anything bá wá ṣe Portable nsìn, kò séèyàn tó máa sọ wípé Saheed Òṣùpá ni, because ó ti show grievances ẹ̀ through the normal way. Reason yẹn tí mi ò fi ní blame Saheed Òṣùpá. Secondly, àwọn tí wọ́n wá ń sọ pé ẹ ṣèbí Saheed Òṣùpá náà bú K1, Saheed Òṣùpá náà ṣáà bú K1, ẹ kò yẹ kí ó dùn, ó yàtọ̀ síra wọn o. Number one, Saheed Òṣùpá ò lo òjì orin K1 lò débi wípé nǹkan tó fa ìjà wọn nìyẹn. Each time tí Saheed Òṣùpá bá ń jà, he is always right. Lóòótọ́, ẹnu ọmọ ó lè má gba ìyá mi ẹ pàdé mọ́. Saheed Òṣùpá ò jí K1 lórin kọ. Gbogbo ìgbà tí Saheed Òṣùpá dẹ̀ ń ta sí K1, orin ló fi ń kọ. Kò jáde wá hùwà bíi thug kó máa wá dárúkọ ẹ̀ pé Wàsíù Àyìndé, Wàsíù Àyìndé, ìwọ ni mò ń bá wí. As a matter of fact, Saheed Òṣùpá gan ó lè sọ wípé K1 kan lòun ń bá wí. Lóòótọ́, Saheed Òṣùpá fúnra ẹ̀ mọ̀ pé K1 lòun bá wí, àwa èèyàn náà mọ̀ pé K1 lòun bá wí, ṣùgbọ́n tọ́rọ̀ bá ṣẹlẹ̀, ó lè deny ẹ̀ pé K1 kan lòun bá wí. Ó lè sọ̀rọ̀ sí, ó sọ̀rọ̀ sí lóòótọ́, but ó fi ààyè àgbà ó fi sílẹ̀, kò dárúkọ ẹ̀. So ó lè deny ẹ̀ anytime. Ló ń sọ wípé mo mọ ń tẹ́nìkan ò mọ o, mo mọ gbogbo ohun tó jẹ́ tuntun pátá lágbo fújì wa. Kò dárúkọ K1 bẹ́ẹ̀. Kò sọ pé K1, ìwọ K1 yẹn, kíní kan kíní kan, ìwọ K1 yẹn, tí n bá mú ẹ. Kò dárúkọ ẹ̀. Ó kọrin ni. Látàyè báyé, èèyàn lè forin búyàn, èèyàn lè forin pèèyàn sákìyèsí. Orin ní Saheed Òṣùpá lò ló fi kọ́ K1 sákìyèsí. Àwa èèyàn láàrò wípé K1 ló ń bá wí. Lóòótọ́, K1 ló ń bá wí o, ṣùgbọ́n kò sọ fún wa pé K1 lòún bá wí. So àfojúdi tí Saheed Òṣùpá ṣe sí K1, ó wà minimal. Kò ṣe àfojúdi yẹn ló ní gbáǹkó. Ó kàn ṣe torí wípé something needed to be corrected ní time yẹn. Ẹ lè fi wé nǹkan tí Portable ń ṣe yìí. Portable came out with his full chest, he mentioned Saheed Òṣùpá. Ẹ mo ti fi ẹ́ gòkè, mo ti fi ẹ́ gòkè nìyẹn, kìíní kan bí. No, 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 no. The best thing Saheed Òṣùpá could do, òun ló ti ṣe yẹn pé ẹ jẹ́ kí àwọn law enforcement agencies, ẹ jẹ́ kán bá wa dá sí i. Tí wọ́n bá wá dé court, tí court bá sọ pé Portable ò jẹ̀bi o, fine. How best lẹ tún ṣe fẹ́ kéèyàn address? Ṣé kí Saheed Òṣùpá lọ rán àwọn tọ́ọ̀gì sí pé kán nà ni, àbí kí Saheed Òṣùpá lọ lé ẹ̀kọ́ wá mẹ́gba kó lọ máa na Portable ni? No now, Saheed Òṣùpá ò ṣẹ̀ máa rúwà bẹ́ẹ̀. Mo rántí sometimes in 2008, nígbà kan ní LTV 8, tí issue kan ṣẹlẹ̀ tán fọ́ windscreen glass Saheed Òṣùpá. Malaika was there, Sule Adio Atawewe was there, àwọn onífújì wà ń bẹ̀, Oṣé Oṣé ọmọ Bánkẹ́ was there, tí Saheed Òṣùpá fi ń allege Malaika wípé side ibẹ̀ náà ti jùkò fọ́ windscreen òun. Kí ló ṣe ń gbà yẹn? Ṣé ẹ rí kó bọ́ ẹ̀wù sílẹ̀ kó máa jà ni? He went straight to the police station. Naturally, lawfully, tí nǹkan bá ṣẹlẹ̀ téèyàn dẹ̀ ń fẹ́ ìyanjú sí, the best thing téèyàn lè ṣe náà ni pé kó lọ sọ́dọ̀ àwọn law enforcement agencies. Kò ń ṣe pé you don't have to put laws into your hands. Ṣé kó wá pàṣẹ? Saheed Òṣùpá ò gbọdọ̀ pàṣẹ pé ó yá, ẹ̀yin ọmọ oró, ẹ máa na Portable káàkiri. Ṣé wọn ò ní ṣe ni? Ṣé nǹkan tó wá dáa nìyẹn? Ìyẹn ò dáa. Wọn ń ṣe family débi pé ó máa lọ bọ́ olórí ẹbí wípé bàbá olórí ẹbí, ọmọ ìrí mi fín, ẹ pè wá kẹ́ bá wa yanjú ẹ̀. No now, nǹkan tí Saheed Òṣùpá ṣe, to me, is not bad. Ó jí orin èèyàn lò, ẹni yẹn ń bínú pé o lo orin òun, instead of kó o tún dọ̀bálẹ̀ kó o bẹ̀ wípé kó má bínú. Àìmọye àwọn tó ń lo orin Saheed Òṣùpá. If there is an agreement, bàbá, mo fẹ́ lo orin yìí, ó yá, lọ lò ó. Request fún permission, ó lọ lo orin olórin. Olórin tí wọ́n ń bínú, ìwọ tún wá ń bú ẹni tó lórin. Ẹ jẹ́ ká máa fi ọ̀rọ̀ ṣírò ara wa wò kó tó di wípé a sọ. Saheed Òṣùpá ò tí ì ṣe nǹkan kan tó wrong lójú tèmi. Ó gbé gba ọ̀nà òfin ni. The last time I checked, nǹkan tí mo rí kà ní wípé Portable ṣì wà ní prison because wọ́n ṣì ń try láti perfect bail condition ẹ̀. Kò sẹ́ni tó pray wípé kí nǹkan kan ṣe, just to correct certain things tó ń lọ, kán dẹ̀ settle ẹ̀, kí everything dẹ̀ yanjú. Kò jù bẹ́ẹ̀ lọ. Ire o.